Grandpa tó ẹ alára nígbàrá níyì, ẹ gbàgbé grandpa ni bàbá Honorable. Bàbá, ẹ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàpèjúwe èèyàn méjì kan fún mi. Bàbá K1 The Ultimate, báwo lẹ ṣe lè ṣàpèjúwe wọn? Olúfimọ́ Àyìnlá,
Èwo ni?
Òṣùpá Saridon Papa. Ẹ ṣàpèjúwe wọn, bóun náà ṣe jẹ́ sí yín. Méjì nǹkan tí mo kàn fẹ́ múnú.
Olúfimọ́ Saheed Òṣùpá is my brother nìbàdàn. Àwọn àbàdàn àìdí náà ara wa. Èmi ṣe ń tó gbéraga sí pé nǹkan kan náà ni wa no, ó jù mí lọ in age. So Òṣùpá jù mí lọ in age. So kí ni mo fẹ́ sọ pé kò jù mí lọ?
Ṣùgbọ́n àjọṣepọ̀ ń bẹ láàrin yín.
Kí ló fi sí ló fẹ́ ṣẹlẹ̀? Mo ṣe ìyàwó ọmọ mi yẹn pé Òṣùpá wá, mo ṣe sílé. Ṣé bí ẹgbẹ́ yẹn sọ lórí stage náà pé Táyé ò pè mí síbí o, ṣùgbọ́n òun like oríire. Ẹni tí mo respect ni, kò sí nǹkan kan ní àárín orin, ó máa máa lọ báyìí ni. Ẹlòmíì ò mọ̀ Òṣùpá lè kọrin nìkan ní Currency ló ń bá wí, nítorí wípé ó sì lè má jẹ́ Currency, ó lè jẹ́ ọ̀rọ̀ máa ń jọra wọn, òwe máa ń jọra. Mo ti pòwe mí bí tó yẹ pé ẹlòmíì ló ń bá wí. So ẹlòmíì tó bá Òṣùpá, kí ló Òṣùpá fẹ́ kọrin bú mi fún? Kí mo fẹ́ ẹni tí mo wá jẹ́ dáadáa rí lòṣùpá yìí. Yà ó dẹ̀ máa jọ.
Tẹ́ ẹ wá já Òṣùpá dáadáa, ẹ fẹ́ jó.
Mo respect brother yẹn. He is a very mature person like Pasuma, but ẹni tó bá kàn ti nínú fùfù ẹ ní mọ̀ yìí pé he's a mature, but ó ti change nígbà yẹn gan tí àgbà ò tiẹ̀ tí ì dé bá. So àìmọye àtijọ́ sọ̀rọ̀ lórí fóònù, mo ní, "Ah ah, brother, ó ṣe mi ì ráyè tiẹ̀ ni." Ó sọ wà láì tàlà, mo mọ̀ pé ó máa ń bú mi, máa ń ta sí mi ebi torí Pasuma ni Òṣùpá ọ̀sẹ̀ mi náà. Ó dẹ̀ mature. Nígbà tí ó máa tí ẹ̀gbọ́n yẹn máa sọ ní, "Ah, Currency, because I know that you are loyal to your boss. That's why mo máa ń fi ẹ́ sọ fáwọn tó ń tẹ̀lé mi pé, ah, ẹ rí ìyẹn láti bí 30 years, ó dẹ̀ dúró ti dì máa yìí." Mo dẹ̀ mo pa bí mo yàbí dùn ẹ̀, mo ní Òṣùpá ó lè jẹ́ gbọ́n mi o, mi ò tẹ̀lé ẹ o. Òṣùpá jọ wà lórí stage báyìí, wọ́n ní, "Ah, brother mi ní Òṣùpá o, ṣùgbọ́n Pàṣọ ni mo tẹ̀lé o." Ó ní mentor tèmi tá a jọ wà o. Ṣé nígbà tó bá dìjà kí wọ́n á ní mo padà lẹ́yìn Pàṣọ?
Ẹ̀rọ.
No, mo sọ lójú Òṣùpá, kí sí pé mo sọ lẹ́yìn, a tún sọ lórí fóònù.
Bó tiẹ̀ rí kíní tẹ̀ ẹ̀ṣẹ̀ sí orin yín, ẹ̀yin èèyàn, ẹ lọ́ máa wò orin, ẹ lọ́ máa gbọ́, ẹ̀yà kẹ́ lọ́ máa download ẹ̀ ni wọ́n ní wọ́n pé tẹ̀ ẹ̀ṣẹ̀ ṣe track 5, ẹ sì fi kí ìyá Pasuma. Mo gbọ́ dáadáa láti bẹ̀rẹ̀ dópin. Ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ ń lò kán bẹ́ẹ̀, ẹ jẹ́ ń lò kán nú orin yín.
Ṣé Ìyá Pasuma?
Dúró jọ sọ̀rọ̀.
Ìyá Pasuma, ìyá dáadáa ni. Ìyá yẹn wà nínú ẹni tí ò jẹ́ kémi àti Paso jà láti bí 20 something years. Tí mo bá rí nǹkan kan tó bá fẹ́ mú láti pè ọkọ mi, èmi lọkọ ìyá yẹn, ọkọ mi jẹ, ìyá yẹn máa máa kì mí ni. Ìyá àwọn tó bá ń wò mí ti máa mọ nǹkan tó mò ń sọ. Ìyá yẹn máa máa ṣe kí ni? Ah, no, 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 very very abiamọ.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n play fún mi bàbá ìta jẹ́.
So kò sí torí ẹnì kankan mo ṣe kí mọ̀mọ́ yẹn, ìyá yẹn.
Ẹ kì í ya ẹ kì í bí ìyá yín.
Mo gbọ́dọ̀ kí ìyá yẹn, ìyá mi ni, ìyá dáadáa ni. Ìyá ó ti máa yé
Àlàyé.
Aláàjì pé ah, nǹkan lọ. So mo fọ̀rọ̀ rórá mi wo ni kọ́lọ́ jẹ́ mi màmá mi ogun ìyá yẹn.
Àmín, àmín.
Ó ní part tó
Tó kó ní gbèsè ayé yín.
tó Kó tó gbé kó ní gbèsè ayé Pasuma.
Ẹ ṣeun, mo ń bọ̀.
Ah, Gbẹ̀ngà ó gbé yín débẹ̀, ó yá sáré ṣe bàtà lájì ẹ̀yin mo tó dé mo ń táwù, ó yá sáré sáà.
Wọ́n ló ń mú mi lẹ́yìn mi kó tún fẹjọ́ mi sùn. Ẹni tó yìn mí lójú mi kò tún ṣàdúrà fún mi. Ìyá ọkọ mi ṣe báyìí mi ló ti lọ́yọ̀. Mo ní bí rè mo ráyè gbogbo wọn ni wọ́n pé. Wọ́n ló ń mú mi
Mo sọ̀rọ̀ ní àwọn ìgbà tó láti bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà ní báyìí. Ó yá ṣáṣí mi ò yá lájì.
Adam to Jim. Voilà.
Bá ti lè fi sójú ẹni ìgbà mi sọ̀kà.
Ẹ sọ, ẹ jẹ́ ká ṣe challenge fún un pé nínú orin yìí tẹ̀ ṣe, wọ́n ní wọ́n pé ẹni tó bá gbọ́, kó bá tó kó jó sí, kó tag yín, báwọn èèyàn bí tó àwọn.